Hi guys, welcome back to Mama SOJ vlog. How you guys doing? If you are new here, you are welcome, and if you are returning subscriber, God bless you as you always come back to watch my video. My people, no be small thing, no wonder shall never end. Now different news na dey land for my table. Una know say as the news dey come hot hot, na so I dey carry am come here to come share am with una. Alright, my people, for today's video, I go dey watch am together with una. Alright, my people, make we go watch the video to see wetin really dey happen for inside the video, my people.
Ṣé egbò ni? Ṣèbí tó bá jẹ́ egbò ni, àwọn bàbá wa mọ̀ tán fi ń wẹ̀. Ṣùgbọ́n ó ṣe ni láàánú lẹ́nìí, wọ́n ti fẹ́ dá egbò àdá àjínà sínú ayé Yorùbá. Ọgbẹ́ ọkàn. Àwọn wọn ni, àwọn wo ló dá egbò àdá àjínà náà? Bí ò ṣe àwa ara wa fún ara wa ni mo fi máa ń sọ lójoojúmọ́ pé ọ̀gẹ̀dẹ̀ wa ń bàjẹ́, àní ṣe ló ń pọ́n. Èmi á tún máa sọ nínú ọ̀rọ̀ mi, ohun kan tí mo kọ́kọ́ mọ̀ pé wọ́n fi ṣe ìran Yorùbá ni pé ọ̀tá tí bá ń pa Yorùbá lọ ní ìran Yorùbá máa ń gbé gẹ̀gẹ̀gẹ̀gẹ̀ bí Ọlọ́run. Ìgbà tó bá báyé wa jẹ́ tán pátá, àá ṣe wàá máa jẹ̀ka àbámọ̀. Ọ̀pọ̀lọpọ̀ nínú àwọn ọmọ Yorùbá lẹ́ni, nínú àwọn àgbààgbà yẹn tí gbogbo wa mọ̀ pé amrọ̀bà ni wọ́n, tí gbogbo wa mọ̀ wípé ọ̀daràn ni wọ́n, tí gbogbo wa mọ̀ wípé olè ni wọ́n, wọ́n jí ògo Yorùbá, wọ́n ta Yorùbá sóko ẹrú, wọ́n báyé Yorùbá jẹ́, wọ́n sọ Yorùbá dèrò ẹ̀yìn. Tí ìkan nínú wọn bá kú pa ẹ́ lẹ́nìí, tẹ́ bá wá gbé gbogbo máa gbóngbóng sẹ́nu Yorùbá, ọmọ gbọ́, "The man is a great man, is a do this, is that." Ah, ènìyàn gidi ni wọ́n ṣe, èèyàn gan wọ́n ṣe gbá, wọ́n ṣe kòkó bàbá ìṣẹ̀sùn. Ìran Yorùbá ò ní lọ sàn án pé ẹni tó kú yóò àkútúkú ẹ̀ lọ́nà ọ̀run. Èmi Èkìtì wí sàn án láàrin ajínigbó ní pẹkọrọ háì tí gbogbo yín mọ̀ sí Bàbá Èkìtì. Èmi sọ wípé àkútúkú Lámídì Ọláyíwọlá Adéyẹmí lọ́nà ọ̀run, ó wà lára àwọn tó bá wa débi tá a wà yìí. Wọ́n dórí Yorùbá kodò, wọ́n dẹ́ epo àdá àjínà sínú ayé Yorùbá. Àfi kárí ìyọ́nú Ọlọ́run, kọ́lọ́run tètè bá wa sọ egbò àdá àjínà yẹn, kọ́lọ́run tètè bá wa sàn. Wọ́n sọ gbogbo ìran Yorùbá di aláìsàn. Mélòó nínú àwọn yóò ṣe rí? Ẹ má jà parọ́ tọ́ra wa. Ọmọ Yorùbá tó bá lórí ọ̀fẹ́ tó fò fẹ́ kúrò nínú ìlú yìí nìkan ló lè rórí bí ènìyàn mọ́. Gbogbo àwa tá a wà ń lé, abnormal ni. Tá a bá rẹ́rìí gan, òdì ni. Ohun gbogbo tá a bá ṣe, òdì ni, torí pé wọ́n ti turn brain wa, wọ́n ti turn ẹ̀ upside down. Wọ́n ti sọ ọmọ ọmọ ológo wa, wọ́n ti sọ di aláìlógo mọ́. Gbogbo wa wá ń rìn rẹ́gbẹ̀rẹ́gbẹ́ káàkiri. Nígbà tẹ́ bá rọmọ tó kàwé tí ò wúlò fún, ògo ní òní lọ́jọ́ yẹn gbẹ́kẹ́gbẹ́. Mo sọ fún yín, kidnapping tó ń lọ ní ilẹ̀ Yorùbá lénìí, ọmọ Yorùbá ti kó 60% of it, torí pé wọ́n ti rí wípé àwọn Fúlàní ń ṣe, wọ́n fi ń gbowó, àwọn náà wá bẹ̀rẹ̀. Ẹ dẹ̀ mọ̀ pé tí Yorùbá bá gba nǹkan, àgbàsódì náà gbà. Ṣé àti ṣàìsàn bí? Ọmọlúàbí tọmọ ìran Yorùbá mọ̀ ní ayé ìgbàanì, táwa bá fẹ́ jáde lé, nígbà tá a fẹ́ travel àti di ẹrù tán, mọ́tò ti dúró, àwọn agbọ́ ọ̀gá ọlọ́kọ̀ paná ọkọ̀ rẹ ná, jẹ́mi bọ́mọ mi sọ̀rọ̀ gbọ́ràn tí ọmọ ẹni tó ń ṣe o. Orúkọ ẹ mọ̀ tí bá a bọ̀ láti jọ́ tíjọ́ tíjọ́ tíjọ́, ẹ bàjẹ́ o. Orúkọ ẹ gbẹ́dọ̀ bàjẹ́ lórí rẹ o. Rántí ilé o ti jáde o, ọ gbẹ́dọ̀ ṣìwà wú o.
Wọ́n bá ti má ṣe títì ọ́ gbẹ́dọ̀ mú o. Wọ́n bá mú léni lọ́wọ́ ní níyì o. Nígbà tí Yorùbá ṣe ń jẹ́ ọmọlúàbí, nígbà tí Yorùbá ò ti bẹ̀rẹ̀ sí í ṣe àìsàn, nígbà tí wọ́n àti dá ọgbẹ́ ọkàn sínú ìran Yorùbá. If I say Yorùbá is mad today, tí n bá ní gbogbo wa ti yá wèrè, kì í ṣe wèrè agánigàn tí ń bu gíjẹ, wèrè aláṣọ ni tí ò lè rorí bí ènìyàn ṣe ń rorí mọ́. Àwọn tó dá igbó àdá àjínà sí ara wa, àwọn tó ń mu ògo wa bí ẹni mọ́mí, àwọn tó bà ayé ìran Yorùbá jẹ́ lọ́wọ́, the youth that we are fighting for, wọ́n sì ń tẹ̀lé wọn lẹ́yìn torí èlò, torí ₦5, torí ₦10, I mean 10,000, 5,000. Ẹni tó yẹ kó máa fi 50,000 tọrẹ fún yàn, ó wá dẹni tá à ń fún ní 10,000 tó ń dọ̀bálẹ̀. Wọ́n sọ gbogbo ọjọ́ ọ̀la Yorùbá dé ọ̀rá ìsà. Bàbá o, bàbá o, ọjọ́ ọ̀la Yorùbá. Ẹ gbọ́, ṣé Yorùbá ò ṣàìsàn bí? À ń ṣàìsàn. Ẹ̀mí Ọlọ́run ní kí n sọ fún Yorùbá pé à ń ṣàìsàn. Ẹ wá bí yamọ tó ru ẹrù odidi oṣù 9, tẹnìkan wá dìde pé ò ní jèrè ọmọ iṣẹ́ òun, ò ní jẹ́ kó jèrè òun, á sọmọ ẹ dídàkudà mọ́ ẹ lọ́wọ́ ni. Tó tiraka, ìjọ tó rúgi tó rúgi tà, ìjọ tó pọnmi tà, ìjọ tó lọ ṣẹ́ ewé, ìjọ tó lọ já ẹ̀fọ́ lóko, tó fi tọ́ ọmọ náà dàgbà, tí wọ́n jẹ́ kọ́mọ náà kó ríṣẹ́ ṣe, ó tún padà bẹ̀rẹ̀ sí ń tọ́ ọmọ, tó bẹ̀rẹ̀ sí ń fún ọmọ lóúnjẹ. A rí bàbá nínú àwa tí ìyà ń jẹ, tó jẹ́ wípé òun ló fẹ́ ìyàwó fọ́mọ ẹ̀ pé ọjọ́ tí ń lọ, ó ti lé ní 43. Àwọn olóṣèlú ló tún jáde síta tẹ́ tó lọ ń kọrin lẹ́yìn wọn yìí o, tẹ́ tó ń lọ ń bá wọn lẹ pósítà. Ọlọ́run wá gbé àwọn kan dìde tí ó wọ egbò àdá àjínà tí àwọn àgbààgbà ìyà, àgbà òfò, àgbà rádaràda, àwọn ọba àṣedànù, ọba akótilétà, egbò àdá àjínà tó ti dá sára Yorùbá, ọgbẹ́ ọkàn tó ti sọ sára Yorùbá. Mo ti sọ rí, yàtọ̀ sílẹ̀ tó fẹ́ bá dá ẹ̀ tó fi green white dá ẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ àwọn tẹ́ ẹ bá rí irun funfun lórí wọn lénìí, kì í ṣọjọ́ orí wọn, ìṣẹ́ àti ìyà ni, ìpọ́njú àti òṣì ni. Ọlọ́run wá gbé àwọn kan dìde pé ọgbẹ́ ọkàn yẹn ò sì lè wòsàn, agbára ń ká. Egbò àdá ìjìnà yẹn ò máa wòsàn, agbára ń ká. Ṣèbáwọn yẹn là ń gbógun tì, àwọn yẹn pé ìpè akọ̀ àgbọ̀ bẹ́ẹ̀. Bíbélì wípé ó ní nígbà tí èmi pè, èmi ò rí ẹnì kankan. Ó ní nígbà tó bá yẹ, èmi náà yóò ṣẹlẹ́yà yín nígbà tẹ́ bá ké pè mí, tẹ́mi ò ní dáhùn. Àsìkò àbá àsìkò. Mo ní ṣà ń yọnu àbá àyọnu. Ọlọ́run gbé àwọn tó máa wọ egbò wá sàn, tó máa ṣe àwa náà lẹ́nìyàn, tó máa mú kí ìran káwa náà dùn wò láwùjọ, tó ṣe pé níbi tá a bá lọ wá sọ wípé Yorùbá, Yorùbá ò jẹ́ bẹ́ẹ̀. Ọmọlúàbí tó ti bọ́ sọnù, wọ́n fẹ́ dá padà sí wa lára. Ọmọ àtàtà, wọ́n fẹ́ dá padà sí wa lára. Ìrírí ògo tí àwọn jẹgúdẹrán ti gbà lọ́wọ́ wa, wọ́n fẹ́ dá padà, but we did not give them chance. We always go against them. We support those people who are beating us, destroy our future. Àwọn yẹn là ń tẹ̀lé lẹ́yìn, àwọn tó bà ọjọ́ ọ̀la wa jẹ́, àwọn tí ò jẹ́ ká ní ìrètí, tí ò jẹ́ ká ní àròjinlẹ̀, tí ò jẹ́ ká mọ ìtumọ̀ tí ayé ń jẹ́. Àwọn yẹn là ń tẹ̀lé lẹ́yìn. Èmi dẹ̀ ń sọ fún yín pé bó bá jẹ́ ìyàwó tó fẹ́ sílé ló ti ń pariwo wọ́n Nàìjíríà, Tètè mọ̀ pé ọ̀tá rẹ ló fẹ́ níyàwó sílé. Tó bá jẹ́ pé ọkọ tó fẹ́ sílé, tó fẹ́ sílé ló ṣe ń pariwo "One Nigeria, one Nigeria", tètè mọ̀ pé ọ̀tá rẹ ni. The only achievement that Yorùbá have, ṣé ń gbọ́ mi? The achievement tí Yorùbá ní before the independent ni till today, since 1960 to today, no achievement. Wọ́n dẹ̀ ń pa wá díẹ̀ díẹ̀. Wọ́n ti dá egbò yẹn sí wa lára. Egbò yẹn dẹ̀ ń fẹ̀ lọ díẹ̀ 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 díẹ̀. Kẹ̀rẹ̀kẹ̀rẹ̀ ó wà affect ọkàn wa, kẹ̀rẹ̀kẹ̀rẹ̀ ó ti ń affect ẹsẹ̀ wa. Kàkà ilé tó yẹ ká fi rìn síwájú, ẹ̀yìn là ń rìn padà sí. Ṣé ó dìgbà tó bá gba ọpọlọ wa ni ká tó mọ̀ wípé Nàìjíríà ò so èso rere fún wa? Ẹ wo àwọn ọba, àwọn ọba yẹyẹ, àwọn ọba, ọba ìranù, ọba tí ìlú ń bàjẹ́ tán pààyàn lójoojúmọ́, tó jẹ́ pé ọ̀nà bó ti máa rọkọ̀ ojú omi tó máa fi kérò kó ẹrù wálé, kó àpò rẹ̀ lè máa kó. A ní ẹ lọ sí ọ̀nà bíbẹ̀ bẹ́ẹ̀ kọ́, ṣebí ilẹ̀ wa náà lójú báyìí, lọ́ máa ta yáyáyáyá, ẹ máa lọ́ máa ta 30% kẹrẹ máa fún kábíyèsí, máa mú wá sọ́dọ̀ kábíyèsí. Ilẹ̀ tí ò mọ̀ gbà tán dáa. Bíbélì dẹ̀ wípé aṣiwèrè ń kó ọrọ̀ jọ nígbà tí ò sì mẹ́ni tí yóò ná. Ẹ̀já bíra wa léèrè, ṣé ẹni tó gbé ní Canada, tó gbé ní Amẹ́ríkà, tó gbé ní Europe, tó gbé ní South Africa, tẹ́bi ò pa, tí ìyà ò jẹ, tí ogun kò síná, ogun kò sómi, ogun kò sí security, ogun ẹ̀ àtijáde síta, ẹ̀rù bíbà tí ò sí nínú ọ̀rọ̀ ẹ̀, ṣé àwọn lọ̀tá wa bí? Ṣe báwọn ni bọ̀dá yìí Tinubu, bọ̀dá yìí Fáyọ̀ṣe, bọ̀dá yìí Fáyẹmí múná pariwo pé they want to cause war in Nigeria, nígbà tó gun ti ń jà wá already, nígbà tí Yorùbá ti ń ṣàìsàn tẹ́lẹ̀? Bàbá yẹn wípé ó ní ọkọ̀ Nàìjíríà màrè lójú àgbà mi, kì í ṣe lójú nínú ibú. Ṣé ó dìgbà tí ìran Yorùbá bá tẹ̀rì pẹ̀lú Nàìjíríà ká tó mọ̀ pé à ń ṣàìsàn, pé a nílò olùwòsàn? Àwọn Yorùbá pé nínú ọ̀rọ̀ wọn, wọ́n ní elégbò ló máa ń wá oníkinní kan lọ. Ẹni tí egbò tí ẹ̀gúngún lẹ́sẹ̀, òun ló máa wá alábẹ lọ. Abẹ tó máa fi yọ egbò náà kó lẹ́sẹ̀, òun ló máa wá ẹni, kì í ṣe alábẹ ló máa wá tọ̀ wá. Ọlọ́run ṣe wá lóore láti rí àwọn akọni ọmọ tí ó dìde pé ìyà tá a jẹ́ tó, ṣùgbọ́n àwọn tó ń fi ìyà jẹ wá là ń sátẹ̀lé lẹ́yìn. Ẹ wo òun rèé, driving license. Kí kókó bẹ̀rẹ̀ pé ara ìsàn tí ń ṣe Yorùbá ni pé ní gbogbo ọ̀nà, ní gbogbo ẹ̀ka nínú orílẹ̀-èdè tí ẹ ṣe ń pariwo one Nigeria, one country, láti pàdánù. Wọ́n á rí wa gẹ́gẹ́ bí ènìyàn. Road safety, ordinary road safety, àwọn tó jẹ́ ọ̀gá ọ̀gá nù wọn, they are all Fulani. Usman Bua, orúkọ wọn mú dé káì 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 káì. Àwọn Yorùbá tó wà mẹ́ nínú ọ̀run gẹ́gẹ́ ṣe náà ń dà wọ́n kiri. Go and print this one come, go and print this one come, go and print this one come. Lẹ́kìtì wa mi báyìí, ọ̀gá àwọn road safety Fúlàní ni. Níbo là ń lọ? Ẹni tó kàwé ó ṣe mẹ́síjà lábẹ́ ẹni tí ò kàwé. Yorùbá dẹ̀ sọ wípé àṣà ìsàn ṣé, àbí kí n sọ pé ohun tó ṣe wá kọjá àìsàn ni? Àìsàn ń ṣe wá. Orílẹ̀-èdè tí ò sóhun tó lọ déédéé, ẹ wá láàṣà àìsàn máa sà.
Ìran Yorùbá ń ṣàìsàn. Wọ́n ti gbá wa dànù tán ní army, wọ́n ti gbá wa dànù tán lọ́lọ́pàá, wọ́n ti gbá wa dànù tán ní navy, air force. Níjọ́ tí Nàìjíríà ti wà, ọmọ Yorùbá ò jẹ́ custom general rí. Àwa la dẹ̀ kàwé jù, àwa la gbajúmọ̀ jù. Kí lẹ pé ẹ̀yin lẹ expose jù. Upon that, ẹ̀ ń ṣẹrú. Ẹ̀dẹ̀lẹ̀ ẹ̀ ṣàìsàn. Wọ́n ní ó tún yá, egbò àdá àjínà tí Nàìjíríà dá sí yín lára pẹ̀lú ọgbẹ́ ọkàn, àwọn tó máa wọ Ọlọ́run gbé aláwo rẹ̀ dìde, ó gbé dókítà, àwọn tó mọṣẹ́, tó gbójú, tó gbòyà, tẹ́kọ̀ọ́ ẹ̀kọ́ àkọ́yege pé don't worry, egbò àdá àjínà yẹn á máa wòsàn ọgbẹ́ ọkàn tí Nàìjíríà dá sí yín lára. Ó simple. Ogun ẹ̀ náà ni wípé kẹ́ ẹ yẹra yín. Bíbélì tẹ̀ wípé ó ní kí ni ìbárẹ́, kí ni ìṣe ìbáṣepọ̀ tó wà láàrin òkùnkùn àti ìmọ́lẹ̀? The doctor said that egbò àdá àjínà tẹ́ já sí yín lára yìí, ó simple bànú dànùdànù. Ohun tá a kọ́kọ́ ṣe náà ni wípé ẹ yà kúrò lọ́dọ̀ àwọn tó ń dá egbò àdá àjínà sí yín lára. Ẹ kúrò lọ́dọ̀ wọn. Nígbà tẹ́ bá ta kété kúrò lọ́dọ̀ wọn, we will be able to have opportunity láti take care yín dáadáa. À lè wẹ egbò àdá àjínà yẹn dáadáa, láti bá yín fi oògùn sí ẹ̀ẹ́tọ́gbé ọkàn yín, láti bá yín wẹ̀ dànù. Kàkà kẹ́ tẹ̀lé àwọn yẹn, ẹ jẹ́ sọ pé kàkà ká tẹ̀lé àwọn yẹn, àwọn tó dá egbò àdá àjínà sínú ayé wa là ń tẹ̀lé lẹ́yìn. Àwọn là ń tẹ̀lé lẹ́yìn. Nígbà tí gbogbo ohun tí Yorùbá ti jẹ́ aṣíwájú tẹ́lẹ̀, wọ́n gbà lọ́wọ́ wa. Go to the NNPC. Yorùbá have three states that produce oil. Lagos State have oil, Ogun State, Ondo tíátíá tepo wọn yamura. The NNPC, from number 1 to 20, kò sọmọ Yorùbá kankan bẹ́ẹ̀. Okay, we did not qualify. Ṣé ìwé làwọn ò mọ̀? Ẹ wàá rí àwọn tó fi jọ lórí bẹ̀ tẹ́ bá máa sọ èyí òyìnbó, èbó ti tèmi kan tẹ́mi ò kàwé, ó sì straight ju títí wọn lọ. Àtẹ̀lá àṣà ìsàn. Ẹ dẹ̀ jẹ́ kí àwọn olóṣèlú yìí máa tẹ̀yìn pé it is well, nígbà tí èmi àtẹ̀yìn mọ̀ pé it is not well. Ẹ jẹ́ kí Tinubu máa tẹ̀yìn pẹ̀lú òyìnbó fake certificate tó ló ń gbà ní ṣé California ni àbí Chicago. Wọ́n fi yín kó ọ̀rọ̀ jọ, wọ́n bà ayé tiyín jẹ́. Síbẹ̀síbẹ̀, a sì tún tẹ̀lé wọn lẹ́yìn. Àwa iná la sì tún pariwo bàbá rere, bàbá kẹ̀. Ṣé ó dìgbà tó bá bayé wa jẹ́? Ṣé ó dìgbà tí àìsàn ọgbẹ́ ọkàn yẹn tó bá jẹ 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 jẹ, tó jẹ débi tí ọkàn wa wà, tí ẹ̀mí wa wà, tí ẹ̀mí wa bá pẹ́? Èyí tó yẹ kákàrà máa sì kì í, wọ́n béèrè owó lọ́wọ́ wa, wọ́n fún wa ní condition. Wọ́n láwọn fẹ́ wo àìsàn wa sàn. Wọ́n tún ṣetán láti ná owó ara wọn lérí wa ní kéèmí àtẹ̀yìn bá lè rí ògolo. Àánú gbogbo ọ̀dọ́ ilẹ̀ Yorùbá má ṣe mí o. Ẹ̀yin ọ̀dọ́ ilẹ̀ Yorùbá, àánú yín ṣe mí lọ́pọ̀lọpọ̀. Ohun tẹ́ ẹ̀ ń jẹ lọ́wọ́lọ́wọ́ lẹ rí, ẹ rí ọjọ́ ọ̀la yín, ẹ mọ̀ bọ́jọ́ ọ̀la yín ṣe máa rí. Ẹ dẹ̀ mọ̀ pé ìwà tí ènìyàn bá wù lénìí òun ló máa sọ bí ọjọ́ ọ̀la ènìyàn ṣe máa rí. That is why I always pity you, pé àánú yín ṣe mí lọ́pọ̀lọpọ̀. Àwọn Tinubu, Ọ̀ṣínbàjò, Ọbásanjọ́, Fáyọ̀ṣe, Fáyẹmí, kí ló ti porúkọ ẹ̀, wọ́n pọ̀ lọ rẹpẹtẹ tó ń ba ayé yín jẹ́. Àwọn lẹ̀ ń tẹ̀lé lẹ́yìn. Àwọn tó sọ wípé àwọn máa wo ọgbẹ́ ọkàn yín sàn, ẹ̀ tẹ̀lé wọn lẹ́yìn.
Kí ló function ní Nàìjíríà tó fi ní dandandan a gbọ́dọ̀ dúró, a gbọ́dọ̀ rán kankan mọ́ Nàìjíríà? Nígbà tẹ́nìyàn bá ṣe license, driving license lódidi ọdún kan, wàá dọ́fíìsì wọn, wọn á ní no system, system wa wà okay, no network. Adébẹ̀ǹgbà kan wọ́n ní kò sí generator. Ọmọ 61 years tí ò lè dá iná tàn. Kò sí generator. Ẹ padà wá ní Friday, ẹ padà wá ní Friday. By May next month ní ìbápọ́dún kan. Ṣé o tẹ́ ní kí Yorùbá jókòó tì nìyẹn tẹ̀dẹ̀ la máa rí ògo wa lò? Kí ló dé? Ìran Yorùbá ṣàìsàn. Ẹ jẹ́ á padà sọ́dọ̀ àwọn tó máa wò wá sàn láì gba kọ́bọ̀, láì gbowó lọ́wọ́ wa. Ẹ jẹ́ á padà káwọn ọmọ wa má bàa máa fún wa lépè lọ́jọ́ ọ̀la.
My people, na the video na una new watch finish so, my people. Una see wetin happen for inside the video. Alright, my people, I go like to end the video for you. Make una let me know wetin una think for the comment section, and if una never subscribe, make una subscribe so that una no go miss any latest gist wey I dey upload. Una bye bye till I come on our way next time. Bye guys, catch my next video. Bye guys.